Agbẹjọ́rò gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ni tó ní iléeṣẹ́ rédíò Àgídìgbo FM nílùú Ìbàdàn, Alhaji Oríyọmí Hamzat, ìyẹn Amòfin Ridwan Adékúnlé, ó mà ti ránṣẹ́ sí ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Baba Alkali Usman. Ó ní kí bàbá kìlọ̀ fún àwọn ọmọọṣẹ́ o pé wọn kò gbọ́dọ̀ gbé Oríyọmí Hamzat nítorí pé kò fẹ́ kí wọ́n dọwọ́ bo ẹjọ́ lórí ikú baálé ilé ẹni ọdún 37 kan tí wọ́n pa sílé ìtura olùdásílẹ̀ iléèwé Odùduwà University tó wà nílùú Ìpẹ̀tùmọdù nítòsí Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Olóyè Abdulrahman Atọ́batẹ́lẹ̀ Adédọ̀yìn. Ẹ ó rántí, lóṣù kọkànlá ọdún 2021 ìní àríwá ńlá sọ lórílẹ̀‐èdè yìí nígbà tí wọ́n pa Timothy Adégòkè sílé ìtura Hilton Hotel tó jẹ́ ti Olóyè Adédọ̀yìn nílùú Ilé-Ifẹ̀, lásìkò tí Timothy gba yàrá sílé ìtura náà tó fẹ́ ṣe ìdánwò níléèwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ẹ̀ka wọn tó wà nílùú Mòro nítòsí ìlú Ilé-Ifẹ̀. Ṣùgbọ́n Timothy má kú sí yàrá ilé ìtura Olóyè Adédọ̀yìn, tí wọ́n sì ní bàbá náà ó mọ̀ nípa ikú ẹ̀ àti pòun ló fi ṣe ètùtù owó nítorí pé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Oríyọmí Hamzat tó jẹ́ gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, òun ló máa pariwo ìṣẹ̀lẹ̀ yìí síta, òun ló gbé ọ̀rọ̀ náà rù sórí débi pé àwọn ọlọ́pàá padà gbé Olóyè Adédọ̀yìn, tí bàbá náà sì wà látìmọ́lé àwọn ọlọ́pàá dàsìkò tí à ń ṣàkójọpọ̀ ìròyìn. Kódà inú ọ̀sẹ̀ yìí ló yẹ kí ìgbẹ́jọ́ ẹ̀ wáyé. Ṣá o, nítorí tí Olóyè Adédọ̀yìn pe Oríyọmí Hamzat lẹ́jọ́ pé ó fẹ́ bọ̀n lórúkọ jẹ́, ọdún tó kọjá làwọn ọlọ́pàá gbé Oríyọmí lọ sílùú Àbújá, ṣùgbọ́n o wọ́n padà fi sílẹ̀ nígbà tí ariwo pọ̀ púpọ̀. Lọ́sẹ̀ tó kọjá yìí ni Amòfin Ridwan ó tú àṣírí pé àwọn ọlọ́pàá tún ti ránṣẹ́ pé Oríyọmí lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún làbújá, tó sì ní wọ́n ń dọ́gbọ́n láti ti ọkùnrin náà mọ́lé kó má bàa sọ̀rọ̀ lórí ikú Timothy mọ́ ni. Amòfin Ridwan ní kí ọ̀gá àgbà ọlọ́pàá lọ mọ̀ pé Oríyọmí Hamzat ti pé ọ̀gá àgbà ọlọ́pàá àti iléeṣẹ́ ọlọ́pàá lẹ́jọ́ lórí bí wọ́n ṣe gbé e lọ́dún tó kọjá, wípé ìwà náà kò bófin mu àti pé ilé ẹjọ́ kò tí ì dájọ́ lórí ẹjọ́ náà, tí ìwà àwọn ọlọ́pàá láti gbé oníbàárà òun tó sì dàbí ìgbà tí èèyàn bá ń rí ilé ẹjọ́ fín. Nínú ọ̀rọ̀ tiẹ̀ náà, olórí àwọn òṣìṣẹ́ rédíò Àgídìgbo FM tí Oríyọmí Hamzat dá sílẹ̀, Ọ̀gbẹ́ni Yusuf Adébáyọ̀ ní látìgbà táwọn ti gbọ́ pé àwọn ọlọ́pàá fẹ́ gbé ọ̀gá àwọn ńlọkà àwọn kò mà ti balẹ̀. Ó ní irú ìbẹ̀rùbojo àti ewu ní gbogbo àwọn òṣìṣẹ́ wà, tó sì bẹ̀bẹ̀ pé àwọn ọlọ́pàá wọn kò gbọ́dọ̀ gbé ọ̀gá àwọn o, bẹ́ẹ̀ ni ohunkóhun kò gbọ́dọ̀ ṣe ọ̀gá àwọn nítorí òun ni transformer táwọn fi ń taná, òun ni òpómúléró tó gbé àwọn dúró.